Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.
Wọ́n ní àwọn afọ́ Fadilati Sheikh Ọba Ajíkòbí Sheikh Buhari Musa wọ́n ní ṣàdúrà bismillah.
Àti ẹ̀mọ́ tá a wí ní ní àná tí ń já sí pé bàtà àti ìjẹmú tí èèyàn mọ tó wọn gbé ẹ bá wú ẹ. Àmọ́ lónìí tí mufti ti wá dé yìí, kí là wá wí báyìí.
أدام الله حياتكم.
Àmọ́ a ṣàdúrà, àdúrà wa wà bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Babalágége.
رحمه الله تعالى.
Jíjà bẹ̀rẹ̀ àdúrà látọ̀dọ̀ Babalágége. Ẹnu tí wọ́n tọrọ kalẹ̀ lọ́lọ́run ṣe.
الحمد لله.
Ọlọ́run níye wa yìí, bisimilayi kan, qul huwa Allahu kan, Babalágége ló ní àtàwọn tó bí wọn àtàwọn àfa àwọn ẹja ké dáadáa.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ẹlẹ́kùnjá ṣe àmì lẹ́ẹ̀kan náà.
آمين.
Ẹlẹ́ẹ̀kejì, a ṣàdúrà fún bàbá àti ìyá tí mufti wákàrà wọn jáde àtàwọn tó ṣẹ́kù, kọ́dà àtàfà àwọn àgbà tí wọ́n bẹ lọ́dọ̀ Ọlọ́run.
رحمة الله عليهم.
Àwọn méjèèjì àtàwọn tó ti lọ bẹ́ẹ̀, tó ṣe pé lára wọn ni mufti wa wọ́n gbà kọjá wáyé. Bisimilahi kúrò wọ́n.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ẹlẹ́ẹ̀kẹta, òun làdúrà bàbá wa mufti.
أدام الله حياته وحفظه الله ورعاه. آمين. آمين.
Ntọ́lọ́n bá ti ṣe, ẹnìkan ò lè máa béèrè kúrì bó ti ṣe sí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ bẹ́ẹ̀ bá débi kan ilẹ̀ arọ́ èyí tẹ̀ bá bọ̀, àmọ́ lónìí ó ti wá di gbọ́dọ̀. Ọlọ́run ní máa ṣe o. Ọlọ́run ló mọ iye ní ọ̀fà tẹ̀sùbáàjù yín lọ, kò rí tẹ́ rí. Ọlọ́run ló mọ iye ní mú ọkọ̀ Ọlọ́run mi tó pé tí bá ń pè àwọn àyà pé tí Ọlọ́run náà ní sì jẹ́ra yìí. Níbi ẹ̀dẹ́ kò rí.
إذا ما أراد الله أمرا فإنما
Ọ̀dọ̀ mufti la wà yìí, àní fanánsì.
يقول له كن قولة فيكون.
Bàbá mufti. Ẹ̀yin bàbá ló wà. La ilaha illallah.
إذا ما أراد الله أمرا فإنما يقول له كن قولة فيكون.
Ó sì máa ìwé ẹ̀dá, ó sì máa pé mo lọ́wọ́ àgbè sí.
لا تكثر همك.
ما قدر يكون.
Tí bàbá mufti ló wí o.
ولزم باب ربك فاترك كل دون.
Ọ̀rọ̀ parí gbogbo yóò tẹ̀lé máa gbọ́. Ẹ máa wò lọ́wọ́ yìí.
واسأله السلامة من دار الفتون.
Ẹ tún máa bẹ lọ́hùn fìdáwó sí lókun kan.
لا يضيق صدرك والعالم شؤون. الذي لغيرك لا يصل إليك.
Bẹ́ẹ̀ni.
والذي قسم لك أصل لديك.
Ọ̀rọ̀ tán ìtọ́nà òkò ló dé yìí bàbá wa mufti.
لا
Pọ̀ yàyà tẹ́ẹ̀tẹ́lẹ̀ wa ní àwọn ní bàbá wa Sheikh Dr. Suleiman Farouk. Ó ti wá kó bẹ́ẹ̀ nísìn. Àtẹni ọmọ kéwúrú yìí lọ láyé bàbá dé.
لا تكثر همك.
Àtẹni ẹjọ́ kéwú bàbá dé.
ما قدر يكون.
Ẹjọ́ lè fi kéwú béèrè tọ́lọ̀ wọn bá ń ṣe lọ́wọ́ tọ́lọ̀ wọn pè bẹ́ẹ̀ ni ìdí ìṣe lọ́wọ́ ni bẹ́ẹ̀ bá débi tó bá wà yóò dìde ńlẹ̀ á ní bàbá dé.
لا تكثر همك ما قدر يكون.
Ọlọ́run ní máa pè.
لا تكثر همك ما قدر يكون.
Àbáyé ìsúbír.
اصبر على الدهر لا تغضب على أحد.
Bàbá Mufti tòní the fourth Mufti of Ìlọrin. Ẹlẹ́ẹ̀kẹrin o. Bàbá Mufti ó ti wà ní àkọọ́lẹ̀. Imú tàn lọ́rin, Ọlọ́run fi lè òkìkí pàbọ̀.
اصبر على الدهر لا تغضب على أحد.
Ọlọ́run ní orí rẹ̀ àti tọrọ rí, wọ́n ṣàfihàn tiwa náà bọ̀ tán rí Ọlọ́run.
ولا ترى غير ما في اللوح محفوظ.
Wàláì.
ولا ترى غير ما في اللوح محفوظ.
Ṣé inú wàhálà Ọlọ́run, bàbá Mufti, inú wàhálà Ọlọ́run, Ọlọ́run máa kọ nǹkan àmọ́wọ́ kí fi kọ. Ẹnu tí wọ́n ní pé ìwọ àlìkálà ní òkútó máa kọ yóò sì máa kọ Ọlọ́run ìgbà mú àwọn làwọn máa gbà mú. Àfáàní kí ló ń bínú sígbà sí mọ́ bínú sígbà.
اصبر على الدهر لا تغضب على أحد.
Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n bẹ nìkan wọ́wọ́ wọ́n pè lágbájá ní ọ̀jẹ́ débi mo fẹ́ dé kọ̀ lágbára àti má débẹ̀ pé kọ́ má débẹ̀. Èyí ṣe torí pé wọ́n gan tọ́lọ̀ wọn lógún nǹkan rè fún wàlẹ́ àtàrà gẹ́yìrà.
ولا ترى غير ما في اللوح محفوظ.
Ẹ dákun ẹ bá ń kú.
ولا ترى غير ما في اللوح محفوظ.
Bó o tiẹ̀ gbọ́ gbogbo ẹ̀ gbọ́ máa fún un. Ìdí gbàdúrà lọ́yẹ̀ máa fún sí ọ̀run ta ló yé. À ń dé bá náà ni àdúrà bàbá àtìyá àti tàfá ìlọ́gbà yìí àtàwọn olólùfẹ́. Ẹlòmíì fẹ́ẹ́ lè pe pàṣẹ pé wá kọrin fún ẹ gbà ní wọ́n ní ṣé ṣe má pàrọ̀ ní wọ́n fún mi fún ọ fẹ́ẹ́ lè pe pàṣẹ àtòṣùpá. Mo bá yín dúpẹ́ lọ́dọ̀ náà.
Alhamdulillah.
Ọlọ́run lèmi lèmi máa fi yàn sí. Ẹni wá sí ìgbélé mi gbọ́dọ̀ lé lọ́wọ́. Nígbà tí ń kiri ẹ̀ bọ́ọ̀lù, ó ní máa ní kẹ́lẹ́ mọ́lì láti àwọn.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ bá ń parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Máàlíkà lè mọ́lìkì.
قل اللهم مالك الملك
Tutil mulka.
تؤتي الملك من تشاء
Tanzi'u.
وتنزع الملك ممن تشاء
Wa tu'izzu.
وتعز من تشاء وتذل من
Wa tuzillu.
Ní innaka al-yawma ladayna makinun aminun. Innaka al-yawma ladayna makinun aminun. Ẹ̀dẹ̀ tí ó máa bọ̀ tí bá máa kọlùbá táwọn máa kọlàwọ́. Ẹ ti ń rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, Ọlọ́run tún wá dọ́gbọ̀ ẹ̀.
Alhamdulillah.
Ẹ̀jẹ̀ yìí ná. Àwọn àgbàlagbà wọn ní ìwọ nà, ìwọ ń pápá, ìwọ nà, òmòye yìí jẹ iná. Bí wọ́n ti wí nù, ẹ̀jẹ̀ yìí. Níta tọrọ, òun lẹ̀mí gbogbo. Má so yèyí ní dáadáa, kódà bó máa jọ wọn fi ń jẹ kókó wọn jẹ. Àti yóò jẹ tán, àti yóò jẹ tán,
Àmín.
àti yóò jẹ tán yóò sì dáadáa yìí. Ọlọ́run ní síbẹ̀ fún un.
Àmín.
Ọlọ́run
Allah.
wọlé àwọn tó tẹnu orí òkìjì pátá wà yìí. Wọlé àhídìmọ̀ bàbá tẹ tara wọn jáde lọ́dọ̀ àfa àwọn.
Rahimahullah.
Má jẹ lóra náà wọn wọ̀nyí pọ̀ mọ́ ti wọ́n.
Àmín.
Bàbá mufti gẹ̀rẹ́ fún lọ yìí bẹ́ẹ̀ bá wẹ̀yìn báyìí tí ó gbà yín ló jẹ́ ìlérí bẹ́ẹ̀.
Àmín.
Ọlá àfa mi wájú Ọlọ́run.
Allahumma àmín.
Ọlá àfa àfa mi wájú Ọlọ́run.
Àmín.
Ọlá akẹ́nu létà àfa mi ti ṣe ríire la wà yìí. Inú eríire ń wà sí àgbáyé inú ilé ìjẹta. Wọ́n èsì fi àyè ṣeré. Bí wọ́n bá ń kọ́ wa kéwù lọ tààrà wọn ní kó bàbá wọn kìkì wá bisimilá. Ẹ̀yìn kẹ́kúrú aláwọ̀ náà pé kí wọ́n tó sọ tọ́ bẹ́ẹ̀ gbogbo bíkíbi. Ọlọ́wọ́ wọlé ayé nìyà ẹ̀ ní kọsẹ̀.
Àmín.
Àlékún mọ̀nà Ọlọ́run. Àlékún sọ Ọlọ́run.
Àmín.
Àlékún àbójútó Ọlọ́run.
Allahumma àmín.
Ẹ ti wà nípò ẹlẹ́gẹ́. Ọlọ́run dákun, Ọlọ́run máa gba ẹnu yín sọ̀rọ̀.
Àmín.
Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ní ọlọ́mọdé yóò sọ̀rọ̀ ni. Mo ti nù bá. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ọ̀ká kún. Àmọ́ nísìn, wọ́n ń rẹ́ ní ọ̀rọ̀ tẹ́ kọ́kọ́ sọ láyé nísìn. Ọlọ́run ọ̀rọ̀ tẹ́ bá kọ́kọ́ sọ lẹ́yìn òye yìí, Ọlọ́run sọ sáwọn náà.
Àmín.
Ọlọ́run ní díẹ̀ sí sọ.
Àmín.
Yín bọ̀ wọ́n padà lẹ́yìn òye.
آمين آمين. لا أرضى بواحدة
Ọlọ́run ò ní kó báyìí.
حتى أولي فلا
Ọlọ́run wọlé abẹ́ wọn bá jẹ́ wọn bá ti ṣe.
Àmín. Allahumma àmín.
Bisimilayi kan kúlí wàláwù kan ládàásà fáfáà wa abòrídọ̀ bí wọ́n bá ń bẹ láyé bòlù ní ọ̀gá ti rí.
Bismillah.
Bóòlù ní ọ̀gá ti rí fáfáà wa bá bẹ láyé. Ọlọ́run lọ́mọ iye orin tí wọ́n wà láfi lónìí. Láwọn orin tẹ́ mọ̀ wá kékeré mo wá ti rí gbọ́ àwọn orin báyìí. Wọ́n gbé gbogbo ẹ̀ lọ. Bisimilayi kúlí wàláwù.
Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Àmín.
Bàbá làwọn tọrọ owó owó ẹ ti níyì. Àlékún ẹ̀ ní kọ́ ló wọ́n máa ṣe.
Àmín.
Àwọn àtọ̀rọ̀ kọ́ ló máa yẹra padà sí i.
Àmín.
Bàbá ní ẹja tún máa tọrọ ọlá. Ẹ ti rọ ọlá lóde yìí ń dégunra àwọn èèyàn. Ọlọ́run ní jẹ́ ṣubú lókun.
Àmín.
Bàbá ní owó táwọn fún mi. Èyí ò lè fún mi. Èyí ò lè gbà. Àwọn yòókù tóbi ní ìyá àgbà àgbà. Ibi owó bá wà àrùn òní aláàmú ẹgbàá mi. Ẹ̀yin sì kọ́ sí. Ta ni wọ́n ní kọ́ sí? Wọ́n sọ àwọn olóyè bá gbé ẹjọ́ kó wọ́n
Nísìn náà ni.
Nísìn náà ni.
Alimofti. Alimofti. Kẹ́ ẹ tó kó omi kẹ́ ẹ tó kó omi.
Bí kí tó kọ́ lọ́dọ̀ rẹ̀ fetí kọ ẹni wọlé tí. Ibi owó bá wà, èèyàn rí ni. Ẹ wọ́n ní ẹgbẹ́ wọn lákàrí àtẹ̀yìnà Sùlẹ́yìmá àbí Dáwúdà wà Sùlẹ́yìmá wàlá dákùnrin ló fi lọ. Wà qala alhamdulillahi alladhi faddalana ala kathirin min ibadihi mu'minina.
ولقد آتينا داود وسليمان علما.
Gbogbo ìyẹn mo ti rí ètí ìrí ọ̀gbìn mo rò pé kọ̀ wáyé.
داود وقال يا أيها الناس علمنا منطق الطير وأوتينا من كل شيء إن هذا لهو الفضل المبين.
وورث سليمان داود.
Ìbọ̀ àṣé kí wọ́n sọ̀yàn ló kọ àgbọ̀hábì, kí wọ́n sọ̀yàn ló kọ Ismail oṣù, kí wọ́n sọ̀yàn ló kọ kò tó kó sí dídí.
وقال يا أيها الناس.
Wọ́n sọ yín ló kọ fún lókè nípa ẹ̀ sì ṣe déédéé ó kọ.
علمنا منطق الطير.
La ilaha illallah.
وأوتينا من كل شيء.
Wọ́n ní gbogbo nǹkan lọ́wọ́ bá fún wa kí lè wá lọ́dọ̀ yín taari ní dáadáa kò sí.
إن هذا لهو الفضل المبين.
Ọba kí wọ́n wọ́n lọ́dọ̀ lárúbá tó wá ní inna haza wọ́n wà ló fẹ́lì inna haza ọ̀rọ̀ tó fi ẹ̀.
إن هذا لهو الفضل المبين.
Hey!
ولقد آتينا داود وسليمان علما. وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين.
Àṣẹ wàwárí Sùlẹ́ìmánù Dáúdà.
وورث سليمان داود.
وقال يا أيها الناس
وقال يا أيها الناس.
علمنا منطق الطير.
علمنا منطق الطير.
وأوتينا من كل شيء.
وأوتينا من كل شيء.
إن هذا لهو الفضل المبين. Ẹ̀yin jàmáà ọlá rèé àbọ̀lákọ́.
إن هذا لهو الفضل المبين.
وحشر لسليمان جنوده من الجن والإنس والطير فهم يوزعون حتى إذا أتوا على وادي النمل. Kódà bí ọlọ́wọ́ tún fi ìwúrọ̀ kù bí wọ́n bá sọ̀rọ̀
آمين. آمين.
ẹ̀jẹ̀ arúgbó Ọlọ́run.
الحمد لله.
Bàbá ní bínú wa ti ṣe dùn tó ní ọlọ́mọdé yẹn wí nǹkan mi. Inú wa dùn.
الحمد لله.
Ilé wa la wà yìí. Ọlọ́run wá fóore òun inú ilé wa ló gbé wa. Àdúgbò wa la wà yìí. Ọlọ́run wá fóore òun ó gbé wa àdúgbò wa. Ọlọ́run ò já máa lọ ibò mi láti wá gbé mọ́tò láfẹ́ ìdìbò tákàtó débẹ̀ káwa náà wá kí i. Akóòlù lé abọ́ lé ni. Ọlọ́run wa dúpẹ́ o. Oore tó kù lọ́dọ̀ wọn Ọlọ́run dákun mọ́sà tó fi ta wá lórí Ọlọ́run.
آمين.
Tọ́ bisimilayi kan olúwàláwù kan ọbẹ̀rẹ̀ látọ̀dọ̀ àfáàgbà Sheikhana Tajul Adabi.
رحمه الله تعالى.
Bàbá wa làájì àgbà.
رحمه الله.
Oníwàásí àgbáyé.
رحمه الله.
Bàbá wa lèèlà.
رحمه الله.
Bàbá wa bọ̀ kájí.
رحمه الله.
Bàbá wa ló mọ́tà.
رحمه الله.
Gbogbo àwọn ẹni Ọlọ́run tá a yẹ nìkan lè
رحمة الله عليهم. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Bàbá wa mufti gbogbo Port Harcourt.
الله حياته.
Rivers State. Wọ́n bẹ ń jòkó. Bí èbá ṣe pé mo yájú, àwọn ló yẹ kí mo kọ́kọ́ sọ̀rọ̀. Àwọn ọmọ kéwú mo yájú lábẹ́ wọn làwọn náà tó pé nígbà tá a ti kan kéwú ló ti yájú. Akramakallah. Àwọn bàbá wa ní àgbàlagbà ìṣe Ọlọ́run.
الله عليه وسلم.
Náà. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه.